Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We are here again on the street to hear from the Nigerians concerning the present situation of Nigeria, led by General Muhammad Buhari, mostly about this insurgency and the banditry and some other cases in Nigeria that is giving this country unrest and the entire citizens of Nigeria. So we are here to listen to the public view about these issues. So just follow us. Okay, Ayobami is my name.
Face TV wòsùwòbí.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà tó wà ní Nàìjíríà tí wọ́n bá sọ pé ká má pín, fine, but nǹkan tó nǹkan fẹ́ kí wọ́n mọ̀ ní pé tá a bá fi pín, nǹkan tó ti ṣẹlẹ̀ sáwọn masses ní Nàìjíríà yìí, ó yẹ kó ṣẹlẹ̀ sáwọn náà. So tí wọ́n bá jọmọ ẹ̀kan gbé, tí wọ́n jọmọ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan gbé, tó ń ráyè láti rape àwọn ìyàwó wọn, tó ń pa wọn mọ́lé, orí wọn máa pé, orí wọn ti dàrú, wọn ò ní sense, wọn ò ní sense, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn wò pé àwọn ní security, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sáwọn. Ok, ẹ wo senator tí wọ́n jọmọ ẹ̀ gbé ní Kaduna ẹ̀ nísìn, tí wọ́n pọ̀ mọ́ ẹ̀. Tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀, àwọn gan máa mọ̀ wípé ó yẹ kí Nàìjíríà pín. But wọ́n bá sọ pé kí Nàìjíríà máa pín for now, that's very good. Nǹkan tí Boko Haram ṣe yẹn lèmi tiẹ̀ wá fẹ́ nísìn. Wọ́n ti fojú àwọn tálákà, àwa tá a ní kọ̀kọ́, tá a ní security, wọ́n ti fojú wa rí nǹkan èèmọ̀. Many people ti sunkún, ọ̀pọ̀lọpọ̀ ti sọ aya nù, ó ti sọ ọmọ nù, ẹlòmíì ti lose iṣẹ́, ẹlòmíì ti lose family ẹ̀. Now wọ́n wá bọ́ sórí àwọn tó jẹ́ top top leader wa ní Nàìjíríà. Ẹ wo àwọn bandits, wọ́n lọ sínú NDA, wọ́n lọ babẹ̀ jẹ́, wọ́n pa so many. No, look at it. Ẹ wá ní ká má pè, ká má ká tiẹ̀ má ti pè for now, ká má ti pè for now. Ẹ já forget about politics, ká gbé politics sẹ́gbẹ̀ẹ́ kan. We are talking about life ara wa, life wa tó ṣe kókó, tó yẹ kí ìjọba máa dáàbò bò wá, wọn ò dáàbò bò wá. Tó jí tí wàhálà bá ń ṣẹlẹ̀ sáwọn náà, tó bá jọmọ governor gbé, tó jọmọ senator gbé, tó jọ councillor gbé, tó jẹ́ local government, wọ́n jí wọn gbé, tó jọmọ, orí wọn máa pé, orí wọn ṣe pé yẹn, orí wọn máa pé. Táwọn náà bá fọjú alẹ́ sunkún, wọ́n á mọ̀ wípé Nàìjíríà yìí, ọgbà ẹranko là ń gbé, àwọn ẹranko ló dẹ̀ ń darí wa. A dúpẹ́ fún ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó, security wà. Ó wáyé pé ní ìpínlẹ̀ Èkó, bí security ṣe wà nípínlẹ̀ Èkó ló wà káàkiri Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, every state ní Nàìjíríà. Àṣà fẹ́ sọ pé mi ò dáa ni. Ẹ já gbàgbé security àkọ́kọ́. Táàbò bá wà, ọkàn á balẹ̀ láti lọ síbi iṣẹ́ ẹ̀, wàá ṣiṣẹ́, wàá rówó, wàá ra nǹkan tó wù ẹ́. Ọtọ́ kan balẹ̀ àti lọ síbi iṣẹ́ gan, àti lọ sóko, ó di ìṣòro fáwọn àgbẹ̀. Ẹ wá ní Nàìjíríà, ó pẹ́ kí wọ́n tó pa wọ́n dànù. Ó pẹ́ wọ́n sì máa jí governor gbé. Ṣe bá àwọn ní security, wọ́n máa jí àti security wọn, wọ́n máa jí gbogbo wọn gbé. Ẹ̀yẹ máa wò ojú wọn, ẹ fún wọn lẹ̀, ẹ̀jẹ̀ máa wò. God will bless Boko Haram fún nǹkan tó ń ṣe yẹn. God will bless them. Wọ́n believe pé security wà l'Abuja, kò sí nǹkan tó bẹ, gbogbo wọn sá lọ bẹ̀. Wèrè sún wèrè sún, tí wèrè bá ti sún kọ̀ gírí, tó bá yá kọjú sí yìí, wọ́n bá tó kọjú sáwọn náà l'Abuja yẹn, kí wọ́n má worry. So mi ò ní nǹkan tí màá sọ jù bẹ́ẹ̀ lọ. So but tí wọ́n bá sọ pé ká má pè for now, wọ́n á mọ̀ wípé a sì máa padà pín. But kí àwọn tó tí wọ́n sọ pé àwọn ní security yẹn, kó kí káwọn náà fojú inú ẹ̀, káwọn náà rí wàhálà náà. Tí wọ́n bá rí wàhálà, orí wọn á pé. Tó bá yá, àwọn fúnra wọn náà sọ pé ó yá, ẹ jẹ́ ká pín, wọn á tọwọ́ bọ̀.
Advice rẹ fún ọmọ Yorùbá, ó kò sí pé ẹlẹ́sìn mùsùlùmí ni mí o, ọ̀ Christian ni mí o, ẹni tó bá lè ṣe ìgbàdì àlùwò ànàpá, kó ṣe pé òkì gbọ́ sí gbogbo ara ọ̀ fọ́ bọ̀ fọ́ go fọ́ kínní, because at any time ló lè ṣẹlẹ̀, gbogbo lè ṣẹlẹ̀, nítorí pé Nàìjíríà táwọn èèyàn Nàìjíríà a lè gbé papọ̀ mọ́, because ìyà tí ń jẹ́ everybody jù. Kóníkálùkù máa lọ ìwẹ̀ tí Nàìjíríà, tí Yorùbá bá lọ, táwùsá lọ, tí Ìgbò lọ lọ́tọ̀, a lè jìyà náà bọ̀, tó bá yá a máa padà jẹ ọ̀rọ̀ yẹn. But nǹkan tó advice tèmi kò ní sí Yorùbá ni pé mi ò ṣe I'm a Muslim or Christian, ẹ jẹ́ ká mú kúrò ibi tó bá ti mọ̀, tó bá ti ń ṣe oògùn tó dájú, kóníkálùkù ṣe sára àwọn, nítorí pé o lè máa lọ títì ní ọjọ́ kan kíjà bẹ̀rẹ̀ kẹ́nìbọ̀dì kó ní pé ó yìnbọn, ó ṣe kan, ẹni tó bá gbógun lọ gbógun lọ ni o. Bọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà, ẹ wo ẹgbẹ́ máa gbé nínú, nítorí ẹ̀ tó bá ń jáde ṣáàmù mọ̀ pé tó bá ti ń jáde, o lè wọlé, o lè má wọlé, because at any time ogun lè ṣẹlẹ̀, at any time wàhálà lè ṣẹlẹ̀. Nàìjíríà yìí, in fact, Ẹ máa gbọ́ tó yìí, ó ti sú everybody, ó ti sú everybody. Kò ṣe pé Yorùbá ẹ pé Haúsá ẹ kìíní kan ẹ everybody ẹ tó àwọn tó ń dàlú yẹn, gbogbo wọn, àdúrà tí mo kàn gbà ni pé ṣáàrí ẹni tó bá máa kú ló máa kú o, ẹni tó bá máa kú ló máa kú. But advice mi ni pé ẹ ṣáà máa ṣe oògùn sára yín. Kò kàn pé Christian ni mí, Muslim ni mí, ẹ Jésù ò ṣe kíní kan, Ànábì ò ṣe kíní kan. Ànábì ló jagun jù o, Ànábì ló jagun jù. Pé Jésù ṣe kíní kan yẹn, kíní kan ṣe kíní kan yẹn, ẹ ṣáà máa ṣe oògùn, oògùn dáadáa, oògùn tó dájú. Sẹ́ni tí bá lè dàbí Sunday Igboho láyé mi, ah, oh, in fact, sẹ́ni gbogbo ọmọ mi, gbogbo ọmọ mi, ìyàwó mi, ẹbí mi, kò sí nǹkan tó máa ṣe wọ́n o, because gbogbo náà ọmọ sọ pé kíní kan, ọmọ sọ pé kíní kan, ẹnìkan tó kó sínú àdó kò lè kọ́ ọmọ inú ẹ̀ ṣe kíní kan. Láyé àtijọ́ ni, láyé àtijọ́. Ṣé bí mo wà, bí mo wà, mo rí èmi tó fúnra mo rí ìtùfúra tùfúra ni bí mo wà. Ókè, gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní fàgbàǹgbà yẹn tí wọ́n pa Yorùbá, tó pa ní everybody mẹ́ẹ̀, àìmọye ìjà olóró, àwọn bí ìbọn, bí kíní tí àwọn Haúsá, àwọn Fúlàní tó ti lọ kó pamọ́ pé ọmọ jagun fẹ́, Ọlọ́run fẹ́ jagun, but Yorùbá, àánú mi, àánú mi ṣe é yé wàhálà. Àdúrà tí mo fún yín ni pé ẹ ṣáà lọ ṣe ẹ ṣògùn sára gidi.
This problem wey is too much for this Nigeria. I need beg, I dey beg for God. I dey beg for God. God make e help me. This Nigeria make it dey okay. Make it dey fine. All Hausa, all Yoruba, all Igbo, all Calabar, make I stay with lafiya. Make I stay with lafiya. I no want wahala for this Nigeria at all. I dey pray for God. Make it stay for this Nigeria. Make it help me for Nigeria stay with lafiya. Everybody make it stay with lafiya. No fight for anybody.
For now, Nigeria need to settle with those people that hold hostage, such as Nnamdi Kanu and Igboho, because one, they are fighting for the rights of people. Nigeria did not love themselves. Nigeria government did not love the masses. If not, such as Nigeria who have oil, they suppose at least indigenes of Nigeria, they can help them even 20,000 naira every month. You work, you did not have work, and you work, you did not have work, 20,000 naira. America is doing it, many countries doing it, but Nigeria, they cannot do it. That is why I said Nigeria did not have love for the masses. They need to leave those people they hold, they did not kill. So that is what I'm saying.
Do you believe in oneness of Nigeria? That Nigeria should still remain as one?
I did not believe that Nigeria still remain, because since 1960 till now, katakata is still working. One side say that they are born to rule, which is not possible as a nation. So Nigeria need to think and focus how to make things good for that, such as how to dialogue with the people that they hold, who is fighting for the right of the people.
Ọ̀rọ̀ tó ń lọ ní ìlú kò ń ṣe, kò sí ẹni tí ò dé wa, but kọ́lọ́run ṣàánú fún gbogbo wa ni. So ìlú, àyà àwọn aráàlú ń já fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi wọ́n pa, èmi wọ́n pa èèyàn, ọ̀la wọ́n pa èèyàn, inú èèyàn ò lè dùn ẹ́. Ókè, ìgbà gbọ́ bá pa gbogbo wa tán nílùú, èèyàn mélòó ló fẹ́ remain? Ẹ́ ìbò èèyàn mélòó ló fẹ́ túlù ṣe? Ìgbà tó bá ti pa gbogbo wa tán, inú wa ò dùn, inú àwọn Yorùbá ò dùn fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe, táwọn mọ́là ń ṣe fún wa yìí. Inú kò nínú wa ò dùn rárá àtọ̀.
Everybody's getting tired of what's going on in our country. Personally, I'm fed up. We have insecurity, kidnapping, and so many other things. So if dividing, if everybody should go, if division will solve the problem, fine and better. Let everybody go. Let's see, let's look for a way forward. If that will solve the problem, fine. Let Biafra go, let Yoruba go, so that the Northerners can stay. If that will solve the problem, I think that's the best thing.
Bá a ti wà papọ̀ kò sẹ́yìn Ọlọ́run, ṣùgbọ́n tó dá dábàá ní lára ara wa ó ní ìfẹ́, kárí ìfìmọ̀ ṣọ̀kan. Láìsí ìfẹ́, gbogbo asán ni. Ohun tó bá ti fẹ́ fi rúdú báyìí, àìsí ìfẹ́ ni. Tá a bá ní ìfẹ́, ìbádá púpọ̀, torí fúnra Ọlọ́run fúnra rẹ̀ ló so wá pọ̀. Ṣùgbọ́n bí Nàìjíríà ṣe ń lọ yìí, ó fẹ́ dàbẹ̀ pé èmi táwọn Haúsá ń rìn, wọ́n fẹ́ jẹ́ alágbèjì fún ara wọn.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju ẹlòmíì lọ. So bí mo ṣe ń wo yìí, tá a bá pín ló dára jù, torí Nàìjíríà ti tóbi ju lọ. Tá a bá wà láyé ara wọn, tá a bá wà láyé ara wa ló dáa jù. Ṣùgbọ́n tá a bá tiẹ̀ wà fún ara wa gan, ìfẹ́ ló jù. Tó tá a bá wà fún ara wa gan, tá a bá Yorùbá dáa tó bá sì fẹ́ orúkọ náà ni gbogbo ẹ̀rọ àṣírí àṣírí ni. Ṣùgbọ́n tá a bá nífẹ̀ẹ́ ara wa, ìfẹ́ ló jù.
Issue of this separation of Nigeria, we know we have population in Nigeria. There's too much population in Nigeria. To me, I suggest that this Nigeria should divide so that make people go to their way as normally as they did to Ghana. Ghana people, they pack their load and go, and now they are enjoying their place, and we also, we have rest in mind. We have rest of peace. Then we should separate. The problem is that unemployment is too much. Then, and everybody must not be employed. There's no vacancy, there's no pay. We are complaining, especially we youth. We are complaining about the unemployment. You finish schools, how many school you finish? Come on to just employ you as ordinary as a cleaner is very difficult in life. Government, they are trying, but they should do more.
Nigeria now, we are not one Nigeria, because some part of Nigeria will do something, nobody will talk, nobody will say something, government will not say anything. But there's some part of Nigeria will do something, you will just hear that, ah, okay, no problem, they will do something about it. At the end of the day, we will not hear anything about that issue again. But what I believe is like, if everybody, you go your own side, me go my own side, this one go your own side, I believe the stranger cannot come from your own country come and intimidate you. Understand? That is why I believe now, because it's like everybody is sleeping now. Everybody is sleeping. Some side will do something, they will take action. Some side will do something, they will not take action. So I believe that let everybody go to your own. You go to your own, this one go to your own. If somebody bring problem to your own country, you know how to handle it.
As for me, we see ourselves as one. So I don't think there's anything to divide in this country, because if you are to divide, there will still be more killing and other things. That is how I see it. For the separation, I don't buy that idea of separation, because if you are to separate, God that created us created everybody one. We have to practice what is in the Bible and what is in the Quran. There in the Quran, they did not talk about separation or dividing the nation. So I feel so far there is love, we should all love ourselves.
Gẹ́gẹ́ bí ìlú Nàìjíríà wa bó ṣe rí nsìn, a dúpẹ́ fọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé wàhálà lọ́tún, wàhálà lósì, but níwọ̀n ìgbà tí ẹ̀mí bá wà, ìrètí sì wà. Because tí kò sẹ́ni tó gbàdúrà ogun, wọ́n ní ogun ò dàbí yán, bẹ́ẹ̀ ni kò dàbí ẹ̀bà. Kò sí bíbi ṣe tó bá rí báyìí tó ń favour ẹnìkan tí ò favour ìlú kan, dàrúdàpọ̀ máa ma wà, táwọn kan bá rí jẹ, táwọn kan ò rí jẹ. Kò sí ẹni tó bí bá pa tí ò ní rèrèkèrò. Tí jíjẹ mímu tó bá wà ní rọrùn fún wa nínú Nàìjíríà, wàhálà ò ní ṣẹlẹ̀. Gbogbo omi tó yẹ kí kó dé lóko, lábúlé, nígboro, pé gbogbo nǹkan tó a nídìí tíjọba pa pèsè fún wa, kò ní sí wàhálà lọ́tún, kò ní sí kidnapper, kò ní sí ìfọmọṣògùn owó, kò ní sí wàhálà lọ́tún, kò ní sí wàhálà lósì. Látara ibi àwọn ìjọba tó ti ní kùdìẹ̀kudiẹ, kọ́lọ́n kó bá tún àwọn ìjọba wa ṣe, kó tún àwa náà tá a wà nílùú kó tún wa ṣe, because onílé ní lọ́wọ́, àlejò náà ó dìsẹ́rù. Látara bí ìlú ṣe rí náà ló sì ń fa gbogbo ẹ̀. Àwọn pàápàá jùlọ àwọn olóṣèlú wa, kọ́lọ́n kó bá wa yí wọn padà. Ìmọ̀ tara ẹnìkan ó pọ̀ jù fún wọn. Jíjẹ àwọn nǹkan míì tó yẹ kó jẹ́ fún ọmọ ìlú, ọ̀pọ̀lọpọ̀ lórí náà ti kó sápò tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó máa rírù nǹkan báyìí tí inú ẹ̀ máa dùn sí. Kọ́lọ́run ọba kó bá yí wọn lọ́kàn padà, kó jẹ́ kí ìlú Nàìjíríà kó jẹ́ kó rójú, kó jẹ́ kó ráàyè. Ìpínyà ọ̀dá, ìpínyà ọ̀dá, because a ti gbọ́ láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn nípa àwọn tó mú ìpínyà wá láti ìlú kan, bóyá ilẹ̀ Ìgbò àbí àwọn Haúsá tó ń ní jàǹgbà ẹ̀, torí pé wàhálà yẹn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ lọ́tún, ó ṣẹlẹ̀ lósì. But a dúpẹ́ fọ́lọ́run lọ́jọ́ tòní yìí, one Nigeria is most important. Ọlọ́run kó bá a tún lè ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.